Ẹ kú déédéé wòyí, ẹ̀yin ará àti ọ̀rẹ́ lórí GCK ojoojúmọ́. Inú wa dùn pé ẹ ń darapọ̀ pẹ̀lú wa lónìí. A sọ ìtàn kékeré kan èyí tó yẹ kí a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká sì gbọ́.
Ìtàn dápá, ó dá gbìí, ó dá lórí aláìgbọràn kan tí ó padà di akọni. Sọ́ọ̀lù ò láàánú, òǹrorò ní, oníkúpani ènìyàn sì ní pẹ̀lú, tí ó máa ń lọ káàkiri láti gbógun ti àwọn onígbàgbọ́ àti láti pa wọ́n. Yóò dè wọ́n pẹ̀lú ẹ̀wọ̀n àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bí ọ̀daràn. Lọ́jọ́ kan bó ti ń lọ sí Damasku láti ṣe iṣẹ́ ibi yìí, ìmọ́lẹ̀ kan bá yọ sí i lójijì, ẹ̀rù bà á. Kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ti ń bá a sọ̀rọ̀. Ó bá padà di Kìrìsìtẹ́nì. Ní ojú ọ̀nà Damasku ní ìdálọ́wọ́dúró àtòkè wá yìí tó ti ṣẹlẹ̀. Ọlọ́run sọ onínúnibíni di oníwàásù ọ̀rọ̀ Ọlọ́run.
Àbẹ́ẹ̀ rí nǹkan, ẹ jẹ́ ká tẹ́tí sí ìránṣẹ́ Ọlọ́run báyìí láti kẹ́kọ̀ọ́ sí i nípa Pọ́ọ̀lù lẹ́yìn ìdálọ́wọ́dúró tá à ń sọ nípa rẹ̀ yìí.
Àtẹ̀yìnwá ó ti di ìta gbàgbé, àtẹ̀yìnwá rẹ̀ á ti dáríjì, àtẹ̀yìnwá á ti gbàgbé rẹ̀, àtẹ̀yìnwá á ti parẹ́. Báyìí tàkókò lọ́wọ́lọ́wọ́ báyìí ó jẹ́ mímọ́, àkókò rẹ̀ nísìnyí dára, àkókò rẹ̀ nísìnyí jólógo, àkókò rẹ̀ nísinsìnyí ó fanimọ́ra. Lọ́dún yìí yóò jẹ́ ìbẹ̀rẹ̀ ohun tó ga, ohun tó lọ́lá, ohun tó tóbi nínú ayé rẹ̀ ní orúkọ Jésù. Ó sọ fún wa wípé nínú Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 13 pé bí mo tilẹ̀ jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan àti onínúbíni, kò rò nípa ìgbé ayé rẹ̀. Ohun gbogbo tó fẹ́ ṣe tẹ́lẹ̀ òun ni kó mú àwọn èèyàn rere kó wó wọn palẹ̀, àwọn tó láyọ̀ kó sọ wọ́n doni ìbànújẹ́. Ohun gbogbo tó fẹ́ ṣe tẹ́lẹ̀ òun láti mú ìyọlẹ́nu wá sínú ayé àwọn ẹlòmíràn, àwọn tó ń gbégbé ayé tó dára, àwọn tó ń ga sókè. Ó mọ̀ pé òun ò ṣe nǹkan tó dára látẹ̀yìnwá. Ó fẹ́ pa àwọn ènìyàn tí wọ́n ti ṣe ìpinnu tó dára nínú ayé wọn, ó fẹ́ dí wọn lọ́nà. Òun náà fúnra rẹ̀ wá sọ wípé òun jẹ́ onínúbíni àti eléwu eléwu èèyàn. Òun pa ìgbé ayé wọn lára, òun pa ìmọ̀lára wọn lára, òun pa ọkùnrin àti àwọn obìnrin, òun pa ìgbé ayé wọn lára. Òun jẹ́ eléwu ènìyàn níbi gbogbo tó ń bá lọ. Ṣùgbọ́n wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ìwà eléwu yìí pípa àwọn ẹlòmíràn lára. Àwọn èèyàn sọ wípé ohun tó bá fúrúgbìn òun ni wàá kórè. Ṣùgbọ́n Ọlọ́run wá sọ wípé Paul wá níhìn yìí, gbogbo ohun tó ti fúrúgbìn tẹ́lẹ̀ màá fà wọ́n tukú, ò ní kórè ohun búburú yẹn. Ọlọ́run wá ń sọ fún ọ náà pé ohun gbogbo búburú tó ti ṣe tẹ́lẹ̀, gbogbo ìwà ibi tó ti hù tẹ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ òdì tó ti sọ, àní gbogbo inúnibíni tó ti ṣe sí àwọn ẹlòmíràn, gbogbo ìbànújẹ́ tó ti dá sínú ẹbí àti ayé àwọn ẹlòmíràn, lálẹ́ yìí Olúwa dá sí ọ̀ràn ayé rẹ, wà wá di ẹ̀dá tuntun pátápátá. Ó wá sọ wípé mo ṣe ní ìgbà àìmọ̀. Ọkùnrin yẹn Paul ara ta, ó rò wípé òun ní làákàyè, ó rò pé òun jọ́ lọ́gbọ́n ni, ó rò wípé ó ní gbogbo tóun rò wípé ó jẹ́wọ́ ọgbọ́n, ìwà òpè ni. Ó ní ohun gbogbo tí mo pè ní ìmọ̀ tẹ́lẹ̀, ó ní nísìnyí mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé kò dára. Nígbà yẹn kò mọ̀ wípé kò dára, ó rò pé àwọn tó kù ni wọ́n ṣe tí ò dára, ó wá ṣe inúnibíni sí wọn. Ṣùgbọ́n nísìnyí ó sọ wípé Olúwa ó fún mi ní ìtọ́ni, ó fún mi ní ìfihàn, ó fi ìmọ̀ fún mi. Ó ní báyìí bí Olúwa ṣe dábùú ọ̀nà mi.
Bẹ́ẹ̀ ni, ohun gbogbo di ọ̀tun. Kò sí ìdálẹ́bi, kò sí ẹ̀ṣẹ̀, kò sí inúnibíni mọ́.
Ó ga, ó lágbára. Ìdálọ́wọ́dúró àtòkèwá nìyí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ètò ẹ̀kọ́ rẹ̀, Olúwa yóò mú kí o lẹ́kọ̀ọ́ tó péye. Olúwa yóò fún ọ ní ìdánilẹ́kọ̀ọ́. Wàá mọ̀ wípé gbogbo àwọn àtẹ̀yìnwá yẹn ó ṣe wọ́n nínú ìwà òpè àti àìgbàgbọ́, àìgbàgbọ́, àìgbàgbọ́. Ẹ̀rí Pọ́ọ̀lù, ẹni tó jẹ́ Sọ́ọ̀lù nígbà kan rí, ó jẹ́ ẹlẹ́sìn, ọkùnrin ẹlẹ́sìn tó ga lọ́pọ̀lọpọ̀, ó jẹ́ Farisí. Ó sì sọ wípé bí ẹnikẹ́ni bá jẹ́ ẹlẹ́sìn, òun jẹ́ ẹlẹ́sìn. Orí àwọn èèyàn kan wà, bóyá ó wà níbẹ̀ yẹn, mo sì mọ rírì ìgbé ayé rẹ, mo sì fi ògo fọ́lọ́run nítorí rẹ. Ṣùgbọ́n ẹ mọ̀, nígbà mìíràn a lè jó lóòótọ́, a lè jẹ́ ẹni tó fẹ́ ṣe ohun tó dára. Mo gbọ́ nípa ẹnìkan tó ń gbá bọ́ọ̀lù lórí pápá.
Ó jẹ́ ẹni tó jẹ́ pé ó jó lóòótọ́, ó sì ń bó ṣe ń gbìyànjú, ó ń darí bọ́ọ̀lù yẹn lọ sọ́nà tó lòdì. Ó wá lọ gbá bọ́ọ̀lù wọlé fúnnú ilé ara rẹ̀ dípò kó gbá fún wọlé sílé ilé àwọn ẹlòmíràn. Àwọn ẹlòmíràn ń bẹ tí wọ́n ń gbìyànjú, wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù wọlé fún ara wọn, wá lọ gbá bọ́ọ̀lù wọlé fún Èṣù, gbá bọ́ọ̀lù wọlé fún ọ̀tá, wọ́n lọ gbá bọ́ọ̀lù wọlé fún àwọn ẹgbẹ́ kejì wọn. Bí Olúwa ṣe wá sẹ́bùrú ọ̀nà rẹ̀, ó wá sọ wípé òun jẹ́ aláìgbàgbọ́, òun jẹ́ òpè, ṣùgbọ́n nísinsìnyí òun ṣe ohun gbogbo tó ń ṣe, ewu ìwé ewu tó ń hù sẹ́mu ẹlòmíràn, ó lóun ṣe gbogbo rẹ̀ nínú àìgbàgbọ́. Báyìí bó ṣe wá ń lọ ní ojú ọ̀nà rẹ̀, ojú ọ̀nà ìparun, Olúwa sẹ́bùrú rẹ̀. Tó bá tọ̀ ẹ̀ wá, tó lè wá tọ̀ ẹ̀ wá, tọ́lọ́run bá sẹ́bùrú ọ̀nà rẹ̀, ó ṣe nítorí ìdí pàtàkì ni. Ó sọ fún ọ, ó ṣe nítorí pé ó mọ̀ wípé o lè ṣe tó dára jù bẹ́ẹ̀ yẹn lọ ni, wípé o lè jẹ́ èèyàn rere ni, wípé o lè jẹ́ ẹni tó dára ju bó ṣe wà yìí lọ ni. Olúwa yóò sì ṣe eléyìí nínú ayé rẹ lálẹ́ yìí. Ohun tó ga, ohun tó lọ́lá.
Lọ láti inú ìsìn sí ìbáṣepọ̀ tòótọ́ pẹ̀lú Ọlọ́run. Jẹ́ kí Jésù dá ọ lọ́wọ́ dúró kí o lè rí èyí tí ó dára jù gbà lọ́wọ́ Ọlọ́run. Ó ṣetán láti sọ ọ́ di ènìyàn pàtàkì láwùjọ.
Bí olùṣọ́ àgùntàn yóò ṣe máa wá báyìí láti darí wa nínú àdúrà, múra sílẹ̀ láti gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀. Yóò fà ọ́ lọ́wọ́ sókè.
Ṣé o wà níbẹ̀? Níbo ni mo wà? Olúwa yóò bùkún fún ẹ. Olúwa yóò dá sọ́run ayé rẹ lálẹ́ yìí. Agbára láti ọ̀run wá, oore ọ̀fẹ́ láti ọ̀run wá, ìgbàlà láti ọ̀run wá. Olúwa yóò dá sọ́run ayé rẹ lálẹ́ yìí. Tẹrí rẹ ba kó o sì di ojú rẹ. Olúwa ó fẹ́ bẹ̀rẹ̀ ohun ọ̀tun nínú ayé rẹ. Ó fẹ́ máa bẹ̀rẹ̀ nígbà tó bá fààyè rẹ fún ni, nígbà tó bá sọ pé èmi nìyí o, mo wá, mo wá. Ìpè tí yóò pa gbogbo ìwà ibi tó ti hù látẹ̀yìnwá rẹ́. Tẹrí rẹ ba kó o di ojú rẹ. Ó ń sẹ́bùrú ọ̀nà rẹ báyìí. Sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ kó ní Olúwa, èmi mọ̀ nìyí, mo tọ̀ ẹ́ wá. Olúwa, èmi nìyí, mo wá. Ibikíbi tó o bá wà, na ọwọ́ rẹ sókè, na ọwọ́ rẹ sókè. Wàá wo ayé rẹ wípé ìfẹ́ ìgbé ayé tó ti àtẹ̀yìnwá yìí, ohun tí mo ti ń ṣe látẹ̀yìnwá yìí n ò fẹ́ràn rẹ̀, ọ̀nà tí mo ti mọ́ lọ tẹ́lẹ̀ yìí n ò fẹ́ràn rẹ̀ mọ́. Tí n bá tẹ̀síwájú lójú ọ̀nà yìí, á kàn pa mí rẹ́ pẹ̀lú dàmínú gẹ́gẹ́ bí omi tá a dà sí ojú àgbàrá ni. Ṣùgbọ́n Olúwa, mo fẹ́ ìyípadà tó ṣe ọ̀tun nínú ayé mi. Nawọ́ rẹ sókè, kọ́lọ́n kó bùkún fún yín. Eléyìí jẹ́ àgbàyanu, kọ́lọ́n kó bùkún fún yín. Ìyípadà ń bọ̀ báyìí. Bó o bá nawọ́ rẹ sókè, jọ̀wọ́ jọ̀wọ́ dìde dúró kó o ní Olúwa, èmi mọ̀ nìyí. Olúwa, èmi nìyí. Kí Ọlọ́run kó bùkún fún yín, kọ́lọ́run kó bùkún fún yín lórí gbogbo pápá ibikíbi tó o bá wà. Dìde dúró, dìde dúró. Níbo ló wà? Níbo ló wà? Ṣé so ronú nípa rẹ̀? Ronú nípa rẹ̀ kíákíá kó o sì pinnu, nítorí wípé wákàtí tó lógo jùlọ nìyí nínú ayé rẹ. So wà níbẹ̀ lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà mi, lẹ́yìn ohun tó ò lè yí padà fún ara rẹ, Kristi yóò yí wọn padà fún ẹ. Ohun tó ò lè mú kó sàn kó dára nínú ayé rẹ, Olúwa yóò ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni Olúwa yóò ṣe. Olúwa yóò sì ṣe ohun ńlá yìí, yóò yí ọ padà. Ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó ga, ìgbé ayé tó mọ gàrà. Níbo ló wà? Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn jíjí rere, ẹ̀ ń gbọ́ ohùn Olúwa tó ń sọ wípé kí ló tó dáhùn báyìí? Mo ń pè ọ́. Olúwa ń pè ọ́, Jésù Kristi ń pè ọ́, Olùgbàlà ń pè ọ́, ẹni tí yóò dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ó ń pè ọ́ lálẹ́ yìí. Dìde dúró níbẹ̀ kó o sọ pé Olúwa, èmi nìyí, èmi nìyí. Kí Ọlọ́run kó bùkún fún yín, kí Ọlọ́run kó bùkún fún yín. Bó o ṣe dìde dúró yẹn, sọ fún Olúwa ọ̀nà kọ́nà tó lè gbà sọ fún un wípé Olúwa, jọ̀wọ́ sí ẹ̀dá tuntun nínú ayé mi. Olúwa, yí ayé mi padà. Olúwa, mo nílò ìyípadà ọkàn, mo nílò ojú rere rẹ. Olúwa, mo nílò àánú rẹ. Wá Olúwa, mo wá, mo béèrè fún ìdáríjì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lọ́gán tó o bá sì sọ fún un, yóò ṣe é. Ó gan ti ń retí rẹ kó o tó dé. Nísìnyí tó ti wá wá, yóò ṣe nínú ayé rẹ. Sọ fún Olúwa, sọ fún Olúwa, Olúwa, èmi nìyí, èmi nìyí. Ṣe ìyípadà ọ̀tun yìí nínú ayé mi. Mo fi àǹfààní yẹn fún ọ. Olúwa, ṣébùrú ọ̀nà mi, dáàbò ọ̀nà mi, kó yí ayé mi padà. Ìyípadà yìí Yóò sì jẹ́ kí o jẹ́ ẹni tó nípa rere lórí ayé àwọn mìíràn nínú ayé yìí. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín fún olúkúlùkù ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ọ̀dọ́ àti àgbà. Mo dúpẹ́ nítorí olúkúlùkù. Olúwa, mo gbàdúrà wípé ẹ ó dá sí ọ̀ràn ayé wọn pẹ̀lú oore ọ̀fẹ́ yín ní àkókò yìí ní orúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ojú rere yín, àánú yín tí kò lódiwọ̀n yóò tọ̀ wọ́n wá, ìdáríjì yóò tó lókòlókò wá. Ìlérí tẹ́ ẹ ti ṣe wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, Olúwa, mo gbàdúrà nínú ayé wọn, nínú ọkàn wọn, nínú ọpọlọ wọn, ẹ pa gbogbo ìrékọjá wọn rẹ́ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé oore yín yóò tọ̀ lókòlókò wọn wá báyìí. Ẹ jẹ́ kí wọ́n pẹ́ ti fọwọ́ kàn wọ́n, pẹ́ ti yí wọn padà, àti pé láti wákàtí yìí lọ, ohun gbogbo kò ní rí bákan náà pẹ̀lú wọn mọ́ nínú ayé wọn lórúkọ Jésù. A dúpẹ́ nítorí pé àwọn pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Mo bẹ́ẹ̀ yọ̀. Ìṣẹ́bùrú ìmúláradá, ìṣẹ́bùrú iṣẹ́ ìyanu, ohunkóhun tó yà àìní rẹ̀ báwù kò jẹ́, Olúwa yóò dá ìsàn yẹn lọ́wọ́ dúró. Ó fọ́jú ni tàbí ojú tí ò fọ́ tán tó ń ṣe bàìbàì, Olúwa yóò mú gbogbo rẹ̀ kó mọ́lẹ̀ kedere. Ọ̀yàrọ̀ egungun tó ṣẹ́, Olúwa yóò fọwọ́ kàn nísinsìnyí. Àgọ́ ara rẹ oní ìka rẹ, Olúwa yóò fún ọ ní okun ìmúláradá. Níbo ló wà? Na ọwọ́ yẹn sókè. O gbé ọwọ́ kejì sórí sí ara rẹ tàbí síbikíbi tí àìsàn yẹn bá wà. Jẹ́ kó yí ọ. Gbogbo àwọn èèyàn tí mo ti kà fún yín nípa rẹ̀ yìí, Olúwa fi iṣẹ́ ìyanu sẹ́bùrú ọ̀nà wọn. Ẹni ọkùnrin ọdún 38, ọdún 38, 38 years, Ọlọ́run sẹ́bùrú ọ̀nà rẹ̀ pẹ̀lú ìwòsàn. Òun fúnra rẹ̀ kọ́ ni kó ń kígbe tó ń kígbe tó mira tó mira rárá. Olúwa ló ṣe é. Olúwa yóò ṣe nǹkan náà fún ẹ. Kì í ṣe nípa tó lẹ́tọ̀ọ́ fún, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ ni. Ojú rere tó lẹ́tọ̀ọ́ sí ti ìwòsàn, ti ìdáǹdè, ti iṣẹ́ ìyanu nínú ayé rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Lẹ́yìn àmì tó kẹ́yìn, yẹra rẹ wò, wàá rí pé nǹkan yìí ò sí níbẹ̀ mọ́. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ẹnu rẹ. Nàbọ̀ yẹn sókè. Bàbá, atọ̀yìn wá, ẹ̀yin jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó sì fẹ́ràn gbogbo àwọn ọmọ rẹ̀ níbi gbogbo olúkúlùkù tó dáàmú wá ń béèrè. Olúwa, wípé lálẹ́ yìí ẹ ó fọwọ́ kan olúkúlùkù láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré tàbí ó tóbi, bóyá jẹ́ èyí tí ò gbóògùn tàbí èyí tó ṣe tó lè gbóògùn, èyíkéyìí tó kó jẹ́, Olúwa, mo mú wọn tọ̀yìn wá níwájú yín lálẹ́ yìí. Ìfọwọ́kàn gbọ́dọ̀ wà, ìfarahàn agbára, ìfarahàn ìwòsàn, ìfarahàn ìdáǹdè. Ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ayọ̀ ìwòsàn yóò wà, ayọ̀ iṣẹ́ ìyanu, ayọ̀ ti ìdáǹdè fún olúkúlùkù ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ohunkóhun tó bá nílò láti túnṣe, tún wọn ṣe. Ohunkóhun tó bá nílò ìfọwọ́tọ́, ẹ fọwọ́tọ́ wọn. Ohunkóhun tó ń fa ìrora, ẹ mú gbogbo ìrora kúrò. Bóyá àìsàn ó lórúkọ tàbúrúkọ tó wù kó jẹ́, àìsàn ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀ ni tàbí èyí tó ṣẹ̀ṣẹ̀ farahàn nínú ayé wọn, Olúwa, mo gbàdúrà, ẹ mú olúkúlùkù wọn lára dá lórúkọ Jésù. Fún olúkúlùkù, fún gbogbo ènìyàn, ẹ fìdí iṣẹ́ ìyanu yẹn múlẹ̀, ẹ fìdí ìwòsàn yẹn múlẹ̀. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe é. Àmín. O ti gbaṣẹ́ ìyanu rẹ. Àmín. Nǹkan ò ní rí bákan náà mọ́. Yẹ ara rẹ wò, iṣẹ́ ìyanu rẹ ti wà níbẹ̀.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀.
Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.